Láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò fún ìgbà kejì ibùdó tí yóò máa rí sí ọ̀rọ̀ àṣìlò oògùn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Peter Obi, ló ti bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ lórí bí ọ̀pá agbára ṣe ń wó lulẹ̀ léraléra. Àwọn ẹgbẹ́ òṣèlú ẹ̀ka ti ìpínlẹ̀ Edo ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti jí àkọmọ̀nà àwọn ní ìpínlẹ̀ Edo níbi ètò ìdìbò tó wáyé kẹ́yìn. Àwọn ọlọ́pàá ni wọ́n ti ṣekú pa àwọn ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì rí ọwọ́ tó àwọn ògbóǹtarìgì agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Niger. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe alákòóso àgbà fún orílẹ̀-èdè Israel ló ti gbẹnu ìjọba orílẹ̀-èdè Israel sọ̀rọ̀ wípé àwọn yóò gbọ́ sí ìṣèjọba orílẹ̀-èdè US lẹ́nu, ṣùgbọ́n àwọn yóò ṣe ìpinnu láti àpò ara wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ni wọ́n ti ń wòye láti ta ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ Nàìjíríà lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò fún ìgbà kejì láti ṣe àgbékalẹ̀ ibùdó kan tí yóò máa rí sí ọ̀rọ̀ àṣìlò oògùn àti ohun tó ní ṣe pẹ̀lú rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ eléyìí di mímọ̀ láti ṣe ìlọsíwájú fún ètò ìpolongo gbígbégi dínà àṣìlò oògùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ìjókòó wọn lónìí ní ẹnìkan tí ń ṣe aṣòfin Rufai Hanga láti àárín gbùngbùn ìpínlẹ̀ Kano ni ó ti gbé àbádòfin náà kalẹ̀ tí àwọn akẹgbẹ́ rẹ̀ sì ṣe àtìlẹ́yìn fún. Bó tilẹ̀ jẹ́ pé àwọn aṣòfin bíi Adams Oshiomhole, Gbẹ́ngà Daniel ni wọ́n bá wọn jiyàn wípé ṣíṣe àgbékalẹ̀ ibùdó yìí ni yóò máa dàbí wípé wọ́n fẹ́ gba ojúṣe lọ́wọ́ àjọ tó ń rí sí egbògi olóró NDLEA lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn sọ di mímọ̀ sí iwájú wípé ìbá dára kí wọ́n mú àyípadà rere àti ìlọsíwájú tó lọ́rìn bá àjọ NDLEA kí wọ́n lè ṣe ojúṣe wọn ní apá abẹ̀yẹn. Ẹni tí ń ṣe aṣòfin Kawu ló wá ti tọ́ka ọ̀rọ̀ wípé àwọn aṣòfin kan àti àwọn olóṣèlú kan ni wọ́n ń ṣe agbátẹrù fún ìwà àṣìlò oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ ní àbá tirẹ̀ ní pé wọ́n gbọ́dọ̀ máa ṣe àyẹ̀wò egbògi olóró fún àwọn olóṣèlú lọ́lọ́kan-ò-jọ̀kan. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn Peter Obi, ló ti fi ọjọ́ Ìṣẹ́gun òní sọ di mímọ̀ wípé ọ̀pá agbára gbogbogbò tí iná tó ń wó lulẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lóòrèkóòrè yìí ló ti dàbí ohun ìtìjú àti wípé ó ṣe atọ́kùn bí ìṣèjọba òde òní ti ṣe kùnà nípa ti ojúṣe wọn. Peter Obi ló sọ di mímọ̀ wípé ọ̀pá agbára orílẹ̀‐èdè Nàìjíríà òun ni ó wá di ohun tí ó ń fi ẹ̀gbẹ́ wọn gànà ní gbogbo ìgbà. Ó fi eléyìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ níbi tó ti ṣe àlàyé àwọn ìwà àwọn adarí àti ìṣèjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí èyí tí kò mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lókùnkúndùn. Peter Obi ó wá sọ di mímọ̀ wípé bí àwọn nǹkan wọ̀nyí ṣe ń ṣẹlẹ̀ tí wọ́n sì ń sọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú òkùnkùn ni ó ti dàbàrú àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà ní ìgbà wo ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ bọ́ nínú irúfẹ́ ìwà yìí láti ọ̀dọ̀ àwọn adarí lórílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi wá sọ lákòótán pé àsìkò ti tó láti gbé ìgbésẹ̀ pàjáwìrì láti ọ̀dọ̀ àwọn ìjọba kí wọ́n sì rí pé ìdàgbàsókè ó dé bá ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹni tí ń ṣe alága ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Edo, Anthony Aziegbemi, òun ló ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn lọ sí ilé ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe gba ohun tí ó jẹ́ ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn níbi ètò ìdìbò tó wáyé kẹ́yìn ní ìpínlẹ̀ Edo. Aziegbemi yìí òun ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé àná ní ìlú Benin, olúùlú ìpínlẹ̀ Edo. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti gba ohun tó jẹ́ tiwọn lọ́wọ́ wọn níbi ètò ìdìbò sí ipò gómìnà èyí tí ó wáyé kẹ́yìn. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ti ṣe àṣeyọrí nípa ti ìwé ẹ̀sùn náà, àwọn sì ti mú lọ sí ilé ẹjọ́ láti rí i pé àwọn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà lóní pẹrẹwu àti wípé àwọn ò ní gbà nípa ti ohun tí wọ́n gbà lọ́wọ́ àwọn. Ó wá sọ lákòótán pé ohun tó kàn báyìí òun ni láti gbọ́ láti ọ̀dọ̀ ilé ẹjọ́ tí wọ́n mú ọ̀rọ̀ ẹ̀sùn náà lọ. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Niger lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ àwọn ènìyàn kan tí àwọn ajínigbé tí wọ́n jí gbé sínú ìhámọ́ wọn, tí wọ́n sì ṣekú pa àwọn mẹ́ta lára àwọn ajínigbé náà nínú igbó kan tí wọ́n pè ní Paikoko ní ìjọba ìbílẹ̀ Mokwa ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Wasiu Abiodun, ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Minna, níbi tó ti sọ di mímọ̀ wípé ọwọ́ bá àwọn afurasí mẹ́ta tí wọ́n ń lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí àti ìjínigbé ní agbègbè náà. Ó sọ síwájú nígbà tó tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà ní pé ìgbà tí àwọn gbọ́ sí àwọn ọ̀rọ̀ yìí ni àwọn gùn lé iṣẹ́ ìwádìí lọ síbi tí àwọn kọlọ̀rọ̀sí ẹ̀dá yìí tí wọ́n fi orí pamọ́ sí, tí wọ́n sì ń kó àwọn èèyàn tọ́jú pamọ́ sí. Níbẹ̀ ni àwọn ti wọ̀yá àjà wọn. Níbi tí àwọn ti jọ wọ̀yá àjà ni àwọn ti mú àwọn agbésùmọ̀mí bíi mẹ́ta tí wọ́n jẹ́ ajínigbé ni àwọn ti mú wọn balẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n ti kó sínú ìhámọ́ wọn fún ọjọ́ pípẹ́. Bákan náà ni ọwọ́ bá àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ìjínigbé ní ìpínlẹ̀ náà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn tí àwọn rí ọwọ́ tó yìí ni wọ́n ti ń da omi àlàáfíà ìlú rú, tí wọ́n sì ń lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí ní agbègbè náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìṣèjọba orílẹ̀-èdè Israel ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò gbọ́ ọ̀rọ̀ sí orílẹ̀-èdè US lẹ́nu, ṣùgbọ́n àwọn yóò ṣe ìpinnu láti àpò ara wọn, ìpinnu èyí tí yóò lọ fún àǹfààní orílẹ̀-èdè náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti iléeṣẹ́ alákòóso àgbà ti orílẹ̀-èdè Israel, Benjamin Netanyahu, lọ́jọ́ Ìṣẹ́gun. Ó sọ ọ́ di mímọ̀ nígbà tí ó fèsì sí ọ̀rọ̀ àwọn oníròyìn sí ìṣẹ̀lẹ̀ kan tó wáyé ní ìlú Washington. Ó sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé àwọn ti gbọ́ sí ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè US Joe Biden sọ àti nípa èròǹgbà rẹ̀ sí orílẹ̀-èdè Israel. Ìyẹn kò ní dí àwọn lọ́wọ́ láti má gbéná wojú àwọn Iran èyí tí wọ́n ń gbógun ti àwọn ní gbogbo ìgbà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀‐èdè Italy ni wọ́n ti ń gbé yẹ̀wò láti ta Samuel Chukwueze, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles ti orílẹ̀‐èdè Nàìjíríà. Samuel Chukwueze ni kò tí ì rí dáúlà rẹ̀ lò ní sáà tí ó ti gbìnàyà lábẹ́ akọ́nimọ̀ọ́gbá Posco Fonseca. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé agbábọ́ọ̀lù Samuel Chukwueze ni wọ́n ti ń wòye láti tà nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí ni ó darapọ̀ mọ́ àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal pẹ̀lú owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 30 euro. Samuel Chukwueze ló ti gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 29 fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Eléyìí ni ó jẹ́ kí wọ́n máa wòye pé kò tí ì so èso rere fún wọn tí àwọn yẹ kí àwọn tà á nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò fún ìgbà kejì ibùdó tí yóò máa rí sí ọ̀rọ̀ àṣìlò oògùn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ àná Peter Obi ló ti bu ẹnu àtẹ́ lu ìṣèjọba òde òní látàrí bí ọ̀pá agbára iná ṣe ń wó lulẹ̀ léraléra.
Alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Edo ló ti sọ di mímọ̀ pé àwọn ti wòye kọ̀ọ̀kan nípa ti ìwé ẹ̀sùn èyí tí àwọn kọ lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Àwọn ọlọ́pàá ti ẹ̀ka ìpínlẹ̀ Niger ni wọ́n ti ṣe ikú pa àwọn agbésùmọ̀mí mẹ́ta tí wọ́n sì ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn ènìyàn tí wọ́n kó sínú ìhámọ́ wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ìṣèjọba orílẹ̀-èdè Israel ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò gbọ́ sí ọ̀rọ̀ orílẹ̀-èdè US, ṣùgbọ́n àwọn yóò ṣe ìpinnu láti ọwọ́ ara wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ní ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan tí ń wòye láti ta nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.